Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Òṣùbà rẹ̀ rè o, Ọlọ́run mi, òṣùbà rẹ̀ mà rè o. Òṣùbà rẹ̀ rè o, ayérayé, òṣùbà rẹ̀ mà rè o. Mo ní mebí wọ́n ló dá mi láwòrán ara rẹ̀, òṣùbà rẹ̀ mà rè o. Ìwọ ló jí mi sí mọ́lẹ̀ alààyè, òṣùbà rẹ̀ mà rè o. Ìwọ ló ń fún mi lóúnjẹ jẹ, ò jẹ́ ń pọdún jẹ, òṣùbà rẹ̀ mà rè o. Ó dá mi sí tilétilé, tẹbítẹbí, taratara, òṣùbà rẹ̀ mà rè o. Òṣùbà rẹ̀ rè o. Kábíyèsí Olóòdù ọmọ rè, paríparí ọlá, porogodo ògo, òṣùbà rẹ̀ mà rè o. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó mọ̀ gbóṣùbà fókọ rẹ lójoojúmọ́. Òṣùbà rẹ̀ rè o. Ọlọ́run àwọn ọlọ́run, òṣùbà rẹ̀ rè. Kábíyèsí Olódùmarè, òṣùbà rẹ̀ mà rè. À, ẹ̀rí tí mo ṣe yí i, wọ́n pé mo yí ìka ọ̀tún, mo yí ìka òsì, mo gbóṣùbà fárúgbó ọjọ́, mo gbóṣùbà fún bàbá mi, ọ̀jíkọlùkọ́pá, ọ̀pàkọ́wòkọ́yè. Mo gbóṣùbà fún ẹ gbogbo bí tí ẹ bá ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí lóòrè ní, ẹ jẹ́ á jọ máa gbóṣùbà fún Ọlọ́run tó jẹ́ pé ẹ̀hún náà ló tún jí wa pẹ́pẹ́pẹ́, tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ alààyè lóòrè ní. Èyí tí ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. Gbogbo èèyàn tí Elédùmarè bá jí mà ní. Gbogbo èèyàn tí Elédùmarè bá sọ pé ilẹ̀ mà ti mọ́ náà mà ló mà máa lajú. À, ẹ rí i pé ó tó ká máa gbé òṣùbà fún orúkọ rẹ̀, àwa tó tún ti jí símọ́lẹ̀ alààyè lọ́jọ́ ti tèní. Ẹ̀yin ẹ jẹ́ á jọ máa gbóṣùbà fún, kí n máa fi eléyìí kí n máa fi kí yín. Kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń wá. Ṣé rí gbajúgbajà tí a jọ máa sọ̀rọ̀ lénìí? Ọdún ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko tiyín. Ọ̀kan gbòógì lára àwọn tí ẹ ti ń bèèrè láti ọjọ́ tó ti pẹ́ wá wípé Ọlá lágbájá ń kọ̀, Ọlá tàmẹ̀dù ń kọ̀, ọjọ́ wo ni wọ́n ń bọ̀ wá kí wa? Wọ́n sì ti wá wà nílé lénìí, wọ́n ti dé, wọ́n ti jókòó, wọ́n ti fẹ̀yìntì, wọ́n ti wà nínú ilé agodo pẹ̀lú mi. Tó wá tó àsìkò, ẹ ó rí ojú tiwọn. Ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí mo kó wá fún wa lóòrè ní, ó ní mo pe àkórí ẹ̀ ní ṣìkàṣìkà rántí ọ̀la. Bẹ́ẹ̀ ni, gbogbo àwa ṣìkàṣìkà pátápátá, ẹ jẹ́ ká máa rántí ọ̀la. Nítorí pé igbá tá a bá fi wíńkà báyìí, òun là á fi ń san fún ni padà. Gbogbo àwa tó jẹ́ pé ìwà ìkà la yàn láàyò. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹni burú mọ̀, ẹni máa wí fún ní wá. Gbogbo ìwọ tó jẹ́ pé ìlọsíwájú ọmọlàkejì ẹ kò dùn mọ́ ẹ nínú rí, ìwà ìkà ni. Gbogbo ìwọ tó jẹ́ pé alábàágbálépọ̀ rẹ ó ti gbèjò, bí kò fẹsẹ̀ yí dànù níṣe mọ́ ń ṣe ọ́.
Ìwà ìkà ni. Gbogbo ìwọ tó jẹ́ pé alábàáyálépọ̀ rẹ, ó sáṣọ lórí wáyà, tójò ó sì fi bẹ̀rẹ̀, tátẹ́gùn ó sì fi ká gbogbo ẹ̀ lọ. Tó ò sì ń wò báyìí tó ń ṣe kẹ́ni. Èmi ò ráyè. À, ìwà ìkà ni. Gbogbo ìwọ tó jẹ́ pé àfi kó o jọ ọmọlàkejì rẹ lẹ́sẹ̀. Sóhun nìkan ni. Kí ló tí ẹ̀ ń ṣe gan? Kí ló gbé tó ń gbé? Àárẹ̀ bọ́ lórí àga ọlá ni, ìwà ìkà ni. Gbogbo ìwọ tó o bá ti yan ìwà ìkà láàyò, ẹ jẹ́ ká máa ṣe ìpinnu titun. Ká máa gbé gbogbo ìwà tí ò da, tí ò yẹ ọmọlúàbí, ká máa wá ọwọ́ ọmọ wa, ká máa wà bọ aṣọ. Ká jìnnà sí i. Nítorí òní kọ́, nítorí ọ̀la ni. Nítorí n tí ń bi ní ń bọ̀ wá bèèrè. Kí n tó bi ní tó wá dé, bó bá kúkú ti ronú pìwàdà, ó kúkú wá dà. Ẹni burú mọ̀ bí mo ti ń sọ wípé ẹni máa wí fún ló ń wá. Ẹ dákun, gbogbo ìwà burú tá a mú wọ̀, tá a gbé wọ̀ bí ẹ̀wù. Ẹ jẹ́ ká máa ti ọwọ́ ọmọ wa, ká máa ti bọ aṣọ. Nítorí pé ẹni tó bá gbin èbù ìkà lénìí, ọmọ rẹ̀ ó jẹ, òun náà ó jẹ. Gbogbo ará ilé ẹ̀ pátápátá ni ó yó bámúbámú. Ní ohun tí ò sì da, tí ò bójú mu. Ohun tí ò da kò da náà ní í jẹ́. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ ràjò díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi àti àwọn àlejò mi lájọ dé. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Ayálúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ wọn. Ẹ ti mọ̀ pé another Àṣàkẹ́ is a what? Is a counter. Ẹ jẹ́ kí ọkọ máa fi eléyìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀, tí ẹ máa ń tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, tí ẹ máa ń pè, tí ẹ máa ń sọ pé Ọlá, a gbádùn ètò yín lọ́sẹ̀ tó kọjá, a gbádùn ètò yín lénìí, a gbádùn ètò yín ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ ṣé gan ni, a dúpẹ́. Ẹ ti mọ̀ wípé láìsí ẹ̀yin kò kúkú sí èmi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, òkè òkè báyìí náà ni ọ̀pá ẹ̀bìtì máa ń ré sí, òkè òkè náà lẹ́ máa lọ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣé wá rí, ẹ̀yin lẹ́ lè máa ní ojú láti wo àwa. Ṣé wá rí àwa tá a dúró yìí, àwa náà lẹ́ lè máa bá láṣẹ Ọlọ́run ọba. Àlejò mi wọ́n ti dé, àtijọ́ dé náà ni bí mo ti ń dé yìí. Wọ́n ti wá wà ń kalẹ̀, wọ́n ti wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Ẹ káàbọ̀.
Yes, ma.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́, ma.
Ọ̀gá ojú yìí sọ̀rọ̀ ni. Ṣá ń sọ̀rọ̀ ni, ṣá ń ṣe, ojú yìí ṣá ń ṣe, ah ah, ó ga jù. Ẹ ǹlẹ́, lẹ́ẹ̀kan sí i.
Yes, ma. Yes,
Ẹ bá ń fi ohùn yín kí àwọn ará ilé ẹ̀kan tí ẹ kí wọn pé wọ́n kú kalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé dédé ta bá yín, a bá yín láyọ̀ àti àlàáfíà.
Olúwa ṣeun. Ẹhẹ́n, ẹ ti kí yín, ẹ ti kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ṣá bá yín dáadáa. Èmi sì ti ń dáhùn fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television pé dáadáa, ẹ̀hẹ́n, náà lẹ bá wa. Àlejò mi, ẹ bá ń dárúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi ni Adéwuyì Ọdúnayọ̀ Àyànbùnmi.
Ah ah. Mo sì pé ń gbà ń gbé bá ní mo ṣàtúmọ̀ mọ̀, mo tún mọ̀ mọ̀ kí n gún àlejò mi ní kíṣí. Mo rò bí àlejò mi á sọ pé orúkọ tèmi ni Nkechi. Nkechi Mefuna. Pé ojú yín, ojú kò tí ẹ jọ ojú ọmọ Yorùbá, Ọlọ́run ló ní kí ẹ wọ àdìrẹ wá.
Ọmọ ìbílẹ̀ ni mí o.
Ẹ̀hẹ́n, Ìbílẹ̀ làwọn ilé.
Ọmọ ìbílẹ̀ ni mí, bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, ó dáa. Nígbà tí ẹ ti ní Àyànbùnmi lẹ jẹ́.
Bẹ́ẹ̀ ni Àyànbùnmi.
Mo ṣáà sọ bẹ́ẹ̀ náà pé ẹ gbé ìlú wa. Ṣé tẹ wá rí ìlú tí yín yìí tí ì rí irú ẹ rí o. Ẹ má jẹ́ ń parọ́.
Eléyìí ló máa ń pè ní Ankara stitch talking drum.
Aha! Mo sì fẹ́ bèèrè ni pé Ankara ni eléyìí àbí ó ṣà ń dán ni?
Bẹ́ẹ̀ni. Special design ni.
Ẹ̀hẹ́n. Ankara kí lẹ pè?
Ankara stitch talking drum.
Ankara stitch talking drum.
Then that means Ankara, ìlù tí a fi Ankara dá lára.
Tẹ fi dá lára.
Bẹ́ẹ̀ ni mà.
Ah ah.
Ṣé ó túmọ̀ sí pé èèyàn tún lè fi àǹkárá ṣe, fi bo ara ìlú?
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà. Fún ara mi dẹ̀ ni mo ṣe.
Ah, ó dáa, á sọ̀rọ̀ tó pọ̀. Á sọ̀rọ̀ tó pọ̀. Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Ká bẹ̀rẹ̀ láti ibẹ̀.
Mo máa ń ṣe, mo máa ń tún ìlù ṣe, mo máa ń build ìlù. Mo ní workshop tí mo ti máa ń build ìlù.
Ẹ ní workshop.
Bẹ́ẹ̀ni mà.
Tí ẹ ti máa ń build ìlù.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ti máa ń ṣe ìlù.
Ṣe ìlù àti mo dẹ̀ máa ń kọ́ àwọn èèyàn náà.
Bọ́n ṣe ń ṣe ìlù.
Bọ́n ṣe ń ṣe àti bọ́n ṣe ń lù.
Ẹ ní sùúrù, ẹ mọ̀ dàpọ̀. Bọ́n ṣe ń ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Tẹ máa ṣe lẹ́yọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni. Oríṣiríṣi ìlù, kò ń ṣe gángan nìkan. Bẹ́ẹ̀ni mà.
Bọ́n ṣe, ẹ tún máa kọ́ wọn bọ́n ṣe tún máa lù ú.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ nìṣó ńlẹ̀. Irú àwọn iṣẹ́ wo tó kù wo lẹ tún ṣe?
Lẹ́yìn yẹn, mo dẹ̀ tún máa ń ṣe makeup. Makeup artist ni mí. Mo dẹ̀ tún máa ń ṣe irun, máa ń ṣe wig.
Ah, ah. Ẹ tún ń ṣe wig.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ tún ń ṣe irun.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, ẹ jẹ́ n fà yín sẹ́yìn pa. Àwọn ìwé mélòó lẹ ní àǹfààní láti kà?
I'm an ND holder. Bẹ́ẹ̀ni mà.
Ní ilé ND.
Bẹ́ẹ̀ni mà. Of Ogun State Institute of Technology, OGTech. I'm a science laboratory technician, SLT.
Ìdí tí mo ṣe béèrè ni pé bóyá ẹ sọ pé ẹ lè kọ́
music. Rárá mà.
Bóyá nítorí ẹ ni mo ṣe béèrè.
Rárá mà. I studied medicine in school. Medicine.
Medicine.
Bẹ́ẹ̀ni mà.
Nígbà tẹ wà ní ilé ìwé gíga.
Bẹ́ẹ̀ni mà.
Ní Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ni mà, Ogun State.
Ẹ lọ ka ìmọ̀ nípa àwọn tó ń ṣe ògùn.
Bẹ́ẹ̀ni. Ògùn, bẹ́ẹ̀ni.
Ẹ sì wá ń ṣèlù.
Bẹ́ẹ̀ni mà.
Kò jọra wọn.
Kò jọra wọn. Nǹkan tá a pè ní passion nìyẹn.
Passion.
Bẹ́ẹ̀ni mà.
Iṣẹ́ ìlù.
Iṣẹ́ ìlù.
Ń bọ̀ ń gbà. Ó yá, tẹ̀ tí wá ń ṣe ìlù, tẹ̀ ń hun, tẹ̀ ń build ìlù, ẹ̀ ń ṣe, ẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni mà.
Ó ti tó ìgbà wo?
A ti lé ní 5 years.
Ah, ọdún 5.
Bẹ́ẹ̀ni mà.
Gbáko gbáko.
Bẹ́ẹ̀ni mà.
Ah, tẹ̀ tí ń ṣe ìlù. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní lùlù?
2016.
Ìyẹn náà ti ń lọ bí ọdún 5 sí 6.
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nínú méjèèjì?
Actually no. Ìgbà tí mo kọ́kọ́ lọ sí ibi tí mo ti fẹ́ kọ́ṣẹ́, lílù ni mo sọ pé mo fẹ́ lọ kọ́. But ìgbà tí mo dé bẹ̀, mo bá àwọn ọ̀gá kan bẹ̀. So àwọn ló wá tún wá ṣí mi ní òye pé èyí tó fi máa jẹ́ pé kí nǹkan máa lù nìkan pé ó máa wà ní, ó máa jẹ́ mí lógún pé like ó máa wà of advantage tí n bá mọ tó ṣe ń ṣe fún ara mi. So nǹkan tó tún fún mi ní inspiration yẹn pé okay, tí mi náà bá mọ̀ kíní ìṣe náà, ó máa wúlò fún mi.
Bẹ́ẹ̀ni.
So nígbà tí mo wá ní idea yẹn, I had to stop how to play it for some time. Mo focus lórí tó ṣe ń ṣe. So ìgbà tọ́wọ́ mi ti wá balance lórí tó ṣe ń ṣe, ọ̀gá mi wá ní okay, ká máa lù díẹ̀díẹ̀, so a máa gbé síra wọn. So mo dẹ̀ ṣe yẹn fún ọdún kan àtààbọ̀. Lẹ́yìn yẹn mo ṣe graduation, mo ṣe freedom ní 2018.
2018.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ mú sùúrù nù. Mo sì tún fẹ́ dá yín padà lọ sẹ́yìn díẹ̀. Ẹ má bínú. Kí lẹ ṣe bára yín nídìí à ń lùlù?
Okay ma.
Ṣé ẹ kàn sùn, ẹ kàn jí, àbí bó ni?
Àṣírí tó wà níbẹ̀ ni pé ọmọ Sẹ̀lẹ́ ni mí. So,
Wọ́n ní ìjọ mímọ́.
Ọmọ ìjọ mímọ́ ni mí. So anytime tí mi ò sí ní akọrin tẹ́lẹ̀, anytime tí màá ti gbọ́ ohùn ìlù, ìdùnnú yẹn kan máa, nǹkan kan kan máa ń dùn láti inú mi. Kí inú mi máa dùn tẹ́lẹ̀ tí màá fi lè gbọ́ tó lu ìlù yẹn, nǹkan máa, inú mi kọ́ dédé máa dùn. Mo kọ́ dédé máa máa jó.
Wow.
So àti ìgbà yẹn mo ṣá máa sọ fún mummy mi pé, "Ah, I like this instrument." Mo ti kọ́kọ́ lọ kọ́ guitar tẹ́lẹ̀. But as nǹkan tí èèyàn ò bá ní passion fún, so I had to just withdraw pé mi ò, kíní yìí kò, tí mò ń lọ, ẹ ti gbà. So mummy mi wá ní, ẹ̀gbọ́n àwọn kan dẹ̀ lu ìlù, ó máa ń ṣe ìlù, pé bóyá káwọn sọ fún wọn pé bóyá mo lè lọ kọ́ lọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ bá mi bá wọn sọ̀rọ̀. So ọ̀dọ̀ wọn ni mo ti kọ́ṣẹ́. So láti ìgbà yẹn, tí mo, even ó ní church kan ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní play ẹ̀, àwọn church yẹn wọ́n encourage mi, mò ń lù, mò ń lù, mò ń lù títí, títí, tí tí mo fi mọ̀ ọ́ lù.
Ẹ fi graduation.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀hẹn. Nígbà tí ẹ wá sọ fún mummy, tí wọ́n wá ní pé kí ẹ wá lọ bẹ̀rẹ̀. Ṣé ìgbà tí ẹ wá lọ bẹ̀rẹ̀ sí ní kọ́lù, ṣé ìgbà yẹn lẹ jáde ilé ìwé mẹ́wàá?
Rárá mà, mo jáde ní 2015. Mo ṣetán ní 2015, mo ṣe WAEC mi ní 2015. So lẹ́yìn yẹn kí n tó lọ kọ́, mo ti kọ́kọ́ lọ ṣiṣẹ́ àwọn iṣẹ́ salary before kí n tó wá, kí n lọ kọ́ iṣẹ́ ọwọ́ yẹn máa wúlò fún mi. Ó dẹ̀ wúlò fún mi náà.
Dáadáa. Ọ̀rọ̀ rẹ gbogbo ẹ̀yin tẹ̀ wá nílé tí ẹ ti darapọ̀. Tẹ́yin náà jẹ́ ọ̀dọ́ langba bí àlejò mi, ọ̀rọ̀ ni wọ́n ń bá wa sọ. Ọ̀dọ́mọbìnrin tó ń ṣe takuntakun. Nítorí pé kí ẹ tó rí ọ̀dọ́mọbìnrin tó máa gbé ìlù, àà, ẹ ń rìn dáadáa dáadáa. A mọ̀ pé àwọn ọmọbìnrin tí ń gbé ìlù lọ́wọ́ tá wà yìí, ṣùgbọ́n kò tíì wọ́pọ̀ náà. Kò tíì wọ́pọ̀ bí pé kí ọkùnrin gbé ìlù kan máa lù ú. Níjọ́ àkọ́kọ́ yín níbi iṣẹ́ ìlù, báwo ni ó ṣe rí lọ́kàn yín? Báwo ló ṣe rí lára yín?
Kò sí iṣẹ́ tí èèyàn máa kọ́kọ́ kọ́ tí èèyàn kọ́kọ́ ní rí challenge níbẹ̀. Actually, mo face challenges, so many challenges, but at the end of the day, they are of use for me.
A sì máa sọ̀rọ̀ nípa àwọn challenges yẹn, nítorí ẹ máa sọ bí mélòó kan fún wa, ṣùgbọ́n kò tíì yá.
Bẹ́ẹ̀ni. Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ náà, ó kọ́kọ́ ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n fà sẹ́yìn. Torí iṣẹ́ tó ọkùnrin bá ń ṣe, tó obìnrin bá ń ṣe náà, ó máa need agbára.
Bẹ́ẹ̀ni, agbára káká.
So, ní ṣíṣe, ní tán ń ṣe, ìgbà kan gbogbo ọwọ́ mi báyìí ó máa bàjẹ́, abẹ́rẹ́ blade máa gún mi lọ́kọ̀ tá a máa lo blade, a máa lo abẹ́rẹ́. Gbogbo ẹ̀ máa gún mi lọ́wọ́. Ẹ dẹ̀ mọ̀ pé tí abẹ́rẹ́ bá gún èèyàn lọ́wọ́, tí èèyàn bá tẹ ẹ̀jẹ̀ yẹn jáde, ó máa ma. So nípa ṣíṣe ìlù, àwọn challenges tí mo face ní ọwọ́ mi ó fún mi ní issue gan gbà yẹn. Then nípa ní lílù, ìgbà yẹn mo máa ń ní pains ní ẹ̀gbẹ́ abíyá mi níbí báyìí nígbà yẹn. But nǹkan tí èèyàn bá ń ṣe often and often and often, now I'm used to it. I don't feel any pains. I feel convenient while manufacturing, repairing, and ìgbà tí mo bá lù gan, I don't feel any pain.
Ó dáa, a ṣì máa tẹ̀síwájú nínú àwọn nǹkan tí ẹ dojú kọ ní ìdí ìlù. Ṣùgbọ́n ẹ já ṣe báyìí, a fẹ́ dé òkè lọ́hùn. A fẹ́ dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó?
Orin ìbílẹ̀, orin àṣà.
Ẹ sọ̀kan yín lẹ́sọ̀, ẹ lẹ́sọ̀, èyí tí ẹ fẹ́ ká lọ wò. Èyí tá lè rí wò nínú fídíò ni o.
Ah, bí orin Barrister.
Tó bá ti wù yín.
Anyone orin Barrister.
Anyone orin Barrister.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ like Barry.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ Fuji garbage. Ijó kan tí mo tún gbé dòde. Ó dáa, àlejò mi ní ká lọ wo Alhaji Àgbà Barry, kí Ọlọ́run kó bá wa délé fún wọn. Ká fi fi ẹsẹ̀ rajó. Tí a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti Àyànbùnmi onílù àṣèlù. Èwo ló tún kù? Lájọ wà lórí ètò lóore ni. Ẹ kú kalẹ̀ àlejò mi.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
A dúpẹ́ ma.
Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára. Ẹ sì sọ fún wa bí ẹ ṣe bára yín nídìí à ń lùlù.
Bẹ́ẹ̀ni ma.
A tó di ẹni tó tún ń ṣe ìlù, tó tún ń ṣe ìlù. Ọ̀rọ̀ pọ̀ tá a máa jọ sọ. Bóyá kí ẹ parí èyí tá a mẹ́nu lé kó tó di pé a lọ sí ilé agbára, àwọn nǹkan tí ẹ dojú kọ, ẹ ti sọ díẹ̀ fún wa. Àwọn èyí tó kù tí ẹ sì fẹ́ sọ, àwọn tí ẹ dojú kọ nígbà tí ẹ bára yín nídìí iṣẹ́ ìlù.
Mo ti sọ̀rọ̀ ìkan nípa ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ ní abẹ́rẹ́ gún yín lọ́wọ́ nígbà yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni mà.
Èwo lẹ tún rí lóyá lẹ́yìn ìgbà tí ẹ̀yin gan ti di onílù, àwọn nǹkan tó dàbí àdojúkọ títí di èní?
Títí di èní, ah, bóyá kí n, okay, nípa ṣíṣe ìlù. Kò sí iṣẹ́ tí èèyàn bá máa ṣe tí èèyàn bá ní ìwà ìrẹ̀lẹ̀ nídìí ẹ̀, kò sí ní èèyàn máa ní so many enemies and challenges.
Bẹ́ẹ̀ni.
Nídìí iṣẹ́ yìí, mo máa ń try láti pọ́n everybody lé, àtàgbà, àtọmọdé, àtẹni tó jù mí lọ, àtẹni tó jù mí lọ. That respect will always be there. So Most times ẹlòmíì máa challenge mi, "Ìwọ tó ń lùlù, ṣé ó tún yẹ kó máa ṣe ìlù? Kí ló ṣẹlẹ̀? O fẹ́ parẹ́ ni? Ìwọ kan ló ń ṣe makeup, ìwọ kan ló ń ṣe irun, this and that." I was like, "Ah, ṣé tí mo ṣe ń ṣiṣẹ́ kò da ni?"
Ó máa sú mi.
Some people be like, "Ìwọ nìkan yìí náà ni. Tó bá ti rówó kékeré, ó fẹ́ fi," ó ti ẹ̀ lọ́rẹ mi kan, ó máa ní, "O mọ̀jú, ó fẹ́ rajà sí shop, ó fẹ́ rajà sí shop." Kí wá mo fẹ́ fowó ṣe tí mi bá rajà sí shop?
Ó máa sú mi. Ah ah.
So, lot of challenges, people will talk bad, but at least I will have to pretend I don't hear and just move on with my work.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tó bá ti jẹ́ pé kí ìlọsíwájú iṣẹ́ tara tèèyàn ni, ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀sí lèèyàn náà máa gbà.
Kó ba lè fi lọ. Bẹ́ẹ̀ni. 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 Àìmọye ìgbà tó jẹ́ pé a máa ra awọ kò ní da, a máa ti fi ṣiṣẹ́ tán, ká tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀, ìyẹn ti lọ on waste. A máa tún tún ṣe again láti bẹ̀rẹ̀.
Àdojúkọ
Lot of, like, loss, there is loss in business and at the same time there is gain in it.
Ẹ jẹ́ n bèèrè eléyìí kí tó di pé màá kúrò ní apá ibẹ̀ yẹn.
Okay, ma.
Ṣé tí ó túmọ̀ sí pé àwọn awọ kan wà, ṣé tẹ bá ti fi ṣe tán tí ò da, ṣé tí a bá lùlù yẹn kò ní dùn ni?
Kò ní dùn.
Àbí kí làwọn nǹkan tó
Ó máa ní, ó máa ní, is either kó má dùn tó ṣe kó dùn. Tí kò ṣe dá tí mo mean ni pé ó lójú awọ ta fi máa ń ṣe ìlù. Àpàlà, a máa ń pè eléyìí ní àpàlà. A máa ń pè kékeré yẹn ní omele. Ó lójú awọ ta fi máa ń ṣe àkúbà. Ó lójú awọ ta fi ń ṣe bàtà, ìyẹn lójú mẹ́ta. Gbogbo wọn ló ní oríṣiríṣi awọ tó ń lò. Awọ àpàlà ó pín sí ọ̀nà méjì. A máa ń lo ewúrẹ́, a dẹ̀ máa ń lo ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ni. So mo lè ra ọ̀lẹ̀ yẹn sí irú tẹ́lẹ̀ tó wà lójú ìlù mi ọ̀lẹ̀. Mo lè ti ṣe tán kí n ṣi. Kẹ́ pé tí wọ́n máa ṣe finishing ẹ̀, á ti rẹ́ létí. Kò ń ṣọwọ́ ṣíṣe ìgbà mí awọ máa ń fà.
Awọ.
Táwọ yẹn bá ti fẹ́lẹ́ jù, tí wọ́n máa fi parí ó máa ti rẹ́ létí. Kò dẹ̀ sí nǹkan tí màá ṣe ju kí n tú gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ kí n yọ yẹn kúrò. Kí n tẹ̀ ṣe wá tún bẹ̀rẹ̀ again.
Torí ẹ tún ní fẹ́ pàdánù gbogbo àwọn eléyìí.
Bẹ́ẹ̀ni mà.
Bí ìyẹn ò tiẹ̀ ṣiṣẹ́, àwọn eléyìí á sì ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ wo ká tẹ̀ tó máa sọ̀rọ̀ síwájú. Ẹ ti gbé ìlù yẹn already ra bá ń gbé. Ẹ ti dá wa lára yá ní ìṣẹ́jú díẹ̀. Ẹ̀hẹn. Ká gbọ́wọ́ yín. Eh? Eh? Mo dúpẹ́ Ọlọ́run ò pa mí lẹ́kún. Eh? Èmi náà gbọ́ yùn. Eh? Eh? Ìwọ la fi ṣe, ìwọ la fi ṣe, bẹ́nìkan ṣe kọ́ńtà kọ́ńtà kọ́ńtà. Ọlá, ìwọ la fi ṣe, ìjíròrò òwúrọ̀, ìwọ la fi ṣe. Àyànbùnmi ló sọ bẹ́ẹ̀. Ó yẹ sọ yìí ní mo bà. Ẹ̀yà ọba ni mo. Ọba tó tóbi àró, ẹ̀rù ẹ̀rẹ̀ bí osùn. Ọba tó ẹ̀rù ọba ni mo bà. A ṣe kọrin ni. Ah, ọ̀gá. Àyànbùnmi. Ó ti gùn yín ni. Ẹ mọ̀ jògún yín o. A sì máa lùlù lórí ètò lẹ́nìí, èmi ó kọrin, ẹ̀yin ó lùlù sí i.
Wàhálà mà.
Ẹ̀hẹ́n. Ah, ah, ọ̀gá, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Tèmi bá rí àwọn obìnrin tí wọ́n ń ṣe ribiribi, inú mi máa ń dùn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà, wọ́n kàn ṣáà jókòó náà ni. Àfi home video, Àfi kíní kan lẹ́wàá máa rojọ́ ẹjọ́ tí ò ní ìtumọ̀. Àní bàbá lágbájá, ó ti póṣù 6 tó ti fún mi lówó ọbẹ̀ gbẹ̀yìn. Àní bàbá làkàṣègbè, ó ti pọ́dún kan tó ti fún mi lówó irun gbẹ̀yìn. Àní kò fún mi lówó pátá. Àní kò fún mi akẹ́ẹ̀nẹ̀ kẹ́ẹ̀nẹ̀. Ṣé bí ẹ rí obìnrin, wọ́n sì gbé lù. Èmi gan, mo ti fẹ́ gbàgbé orúkọ mi lẹ́ẹ̀kan. Gbàgbé orúkọ ẹ, Ọlá, gbàgbé orúkọ ẹ. Mo ká irọ́, má jẹ́ n gbàgbé orúkọ mi. Ọlọ́run á túbọ̀, á máa tì yín lẹ́yìn.
Àmín Jésù. Àmín Jésù.
Láṣẹ Ọlọ́run ọba.
Àmín.
Iṣẹ́ ìlù, ẹ̀ ń try gbìyànjú láti ṣàlàyé fún wa oríṣiríṣi àwọn ìlù tó wà. Èmi sì fẹ́ bèèrè lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ ti mẹ́nu dé bẹ̀. Ṣùgbọ́n ẹ kàn sọ lérèfé bóyá kí n wá bèèrè dáadáa báyìí pé oríṣiríṣi àwọn ìlù bí mélòó la ní?
Ta ní? Okay. Ìlù pọ̀. Ìlù pọ̀ ní ilẹ̀ Yorùbá. But àwọn eléyìí tí mo lè dárúkọ tá a mọ̀, tó jẹ́ pé a máa ń lò dáadáa. A máa ń lo àpàlà.
Àpàlà
Àwọn ẹlòmíì máa ń pè ní gángan.
Tàbí gángan.
Bẹ́ẹ̀ni. Èyí tó tóbi jù lè lọ ìyáàlù.
Ìyáàlù.
Bẹ́ẹ̀ni mà.
Ìyẹn ló máa ń tóbi báyìí, ó dàbí gángan náà.
Tó máa ń gbé kọ́pá. Bẹ́ẹ̀ni mà. Mo máa ń lu ìyáàlù náà.
Ṣùgbọ́n ó máa ń tóbi báyìí.
Bẹ́ẹ̀ni mà. Bàtá.
Omele bàtá.
Bẹ́ẹ̀ni, bàtá pín sọ́nà méjì. Ìyáàlù bàtá àti omele bàtá. Ìyáàlù bàtá ni ó máa ń ní ojú ńlá níbí, ó máa ń lójú kékeré tó máa ń ṣe báyìí. Then omele bàtá ni ó máa ń jẹ́ mẹ́ta tó máa ń gbé Kéékèèké mẹ́ta tó máa ń lò báyìí.
Mẹ́ta kéékèèké.
Bẹ́ẹ̀ni mà. A dẹ̀ ní àwọn ìlù àgbámọ́lẹ̀.
Àgbámọ́lẹ̀ tún wà.
Bẹ́ẹ̀ni mà. A dẹ̀ ní kóńgà.
Ah, ìyàtọ̀ ló wà láàárín àgbámọ́lẹ̀ àti kóńgà?
Àwọn ìlù àgbámọ́lẹ̀ yẹn wọ́n kì í fi bẹ́ẹ̀ ga. Wọ́n máa ń wà ní level tẹni tó bá jókòó. Ó máa dàbí méjì. Míì ó lè jẹ́ ẹyọ kan.
Àgbámọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Then kóńgà yẹn ló máa ń ga, tó máa ń ga gan, tó máa ń jẹ́ same height, tó máa ń lò ní most churches.
Òun náà máa ń jẹ́ méjì.
Bẹ́ẹ̀ni mà, méjì náà Bẹ́ẹ̀ni mà.
Òun máa ga. Àgbámọ́lẹ̀ àti kóńgà.
Bẹ́ẹ̀ni mà.
Ó túmọ̀ sí pé àwọn ohun tí wọ́n ń fọ̀ jáde ó yàtọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni. Ó yàtọ̀. Bẹ́ẹ̀ni mà.
Nínú méjèèjì, èwo ló dùn jù?
Ah, kò sí eléyìí tí ò dùn nínú ìlù. Ẹ̀hún tá kàn ṣe máa ń lo oníkálukú ló yàtọ̀.
Ó yàtọ̀.
Kò sí instrument tí ó dùn.
Tí ó
Lílò oníkálukú ló yàtọ̀.
Mo rí ìlù tiyín tí ẹ gbé kalẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni.
Shine shine wà níbẹ̀. Bling bling. Ẹ tún fi Ankara.
Ankara. Eléyìí la máa ń pè ní Ankara stitch talking drum. Bẹ́ẹ̀ni. Èmi fúnra.
Ṣé ẹ̀yin lẹ innovate eléyìí àbí ó ti wà káàkiri?
Tí mo ti ń ṣe ìlù yìí, ó ti lé ní like a year. But ibi tí mo ti rí idea mi ni ìlù tí mentor mi máa ń lò ní, ìyẹn Ara, the first female talking drummer. This is what she used. She used Ankara drum. So I saw the design from her at first. So I was not like, hey, kí èmi náà lè put this thing into practice and see how it comes. So presently now, I would say I'm the only person, both in male industry and both in female industry, that is doing this product out now, presently. Because most people have come to me, both on social media, báwo lo ṣe ṣe, ṣé Ankara nìkan ló lò ní, kò lè dún, kò lè sọ̀rọ̀, kò lè ṣe gbá. And I don't want to tell them the secret behind it.
Ah, bẹ́ẹ̀ ni. Nítorí tí
But it doesn't affect the sound of the drum.
Ṣùgbọ́n ẹ máa ń tà.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ ń ta Ankara stitch design fúnra ara yín náà.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà. It doesn't affect the sound and anything. Ó tún máa prolong life ìlù yẹn ni, because normal ìlù tí gbogbo wa mọ̀, white ni ó máa wà níbẹ̀. Èyí tó yẹ kó fi dọ̀tí, Ankara yẹn ló máa gba ìdọ̀tí yẹn sára. By the time tí Ankara yẹn bá wá dọ̀tí, tí bá máa yọ Ankara yẹn kúrò, ó sì máa tuntun bẹ́ẹ̀ ní kí mo ṣẹ̀ṣẹ̀ ra ìlù yẹn. 'Cause ọ̀ṣán inú ẹ̀ ó sì máa funfun.
Ẹ má tí sọ àṣírí tó pọ̀ torí ẹ ti ń sọ àwọn àṣírí òun díẹ̀ díẹ̀. Ẹ ò yẹn fún àǹfààní ẹ̀yin tí ẹ bá wo ètò yìí lénìí. Àyànbùnmi, ẹ jẹ́ ń ṣe báyìí, ọ̀rọ̀ pọ̀ tá jọ fẹ́ sọ. Nítorí èmi tí ẹ ṣe fẹ́ ní àwọn, mo ní àwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín, àwọn àǹfààní tí education yín tí ẹ ṣe as a
Technician. Lab technician.
As a lab technician àti ìlù, àwọn àǹfààní tó fún, a máa sọ̀rọ̀ ń pẹ̀. Ṣùgbọ́n a sì fẹ́ dé òkè lọ́hùn náà.
Orin wo lẹ tún fẹ́ ká lọ wò? Àbí ká tẹ̀ lọ wo àwọn ibi tí ẹ̀yin náà, àwọn òde ijó tí ẹ ti lọ?
Kò sí wàhálà ma.
Ṣé a máa rí kan?
Bẹ́ẹ̀ni, ó wà ní orí YouTube. Mo ti perform ní Palace Ọọ̀ni of Ife. Ní ó ní festival kan tó máa ṣe every year. I performed there last year and this year, Ọlọ́jọ́ Festival. So I have my videos on YouTube, Ayanbunmi at Olojo Festival and other videos too.
Àti other video.
Bẹ́ẹ̀ni ma.
Àyànbùnmi, wọ́n ní ká lọ wo ibi tí wọ́n ti ṣeré. Òde eré tí wọ́n lọ ni wọ́n lọ sí ààfin Ọọ̀ni of Ife láti lọ ṣeré. Ẹ ká lọ jẹ ìgbádùn ìṣẹ́jú 2 sí 3 náà. Tí a bá padà dé, èmi àti Àyànbùnmi náà la ṣì jọ wà lórí ètò. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, ẹ má tí lọ síbi kankan. A padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí ó ga jù. Àlejò mi, ẹ kú kalẹ̀. Bẹ́ẹ̀ ni mò ń rọ́wọ́ yín ní ṣàǹṣà. Bẹ́ẹ̀ ni orí tèmi gan ń wú. Ajó gan nínú ilé agodo pàápàá. Ẹ kú iṣẹ́ takuntakun.
Yes.
Mo fẹ́ bèèrè ìbéèrè kan kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan pé àwọn àǹfààní wo ni ìwé tẹ́ ẹ kà ló ń ṣe pẹ̀lú iṣẹ́ ìlú tẹ́ ẹ̀ ń ṣe?
Okay ma. Ọmọ, mo sọ lẹ́ẹ̀kan pé mo read medicine. Ẹ dẹ̀ sọ pé báwo ni medicine ṣe papọ̀ mọ́ music industry? Actually, no, kò papọ̀. But there's no knowledge that waste in this country.
Bẹ́ẹ̀ni.
I'm a learned person and I made it influence on my work. Because most of àwọn tó ń ṣe ìlù, you see them, they don't have packaging, they do their things rough, this and that. But it's just few of us that are learned. Those that are not learned too are even trying, though I'm not discriminating.
Ẹ mọ́,
Mo discriminate o.
Ẹ náà, ẹ mọ́ gbé, ẹ mọ́ pè jẹ̀bẹ̀ lákìsà àbí báwo ni wọ́n ṣe máa ń sọ. Ìyàtọ̀ ó wà ńbẹ̀. Ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn nìyẹn. Ẹ tẹ̀síwájú.
So, my academic life has influence nínú iṣẹ́ tí mò ń ṣe. Though there's no way I can use medicine on this line, but for myself, my family, and the experience, the knowledge I had in me is still there, and I'm still using it where I needed it. So my being a graduate of a school has influence on my work. If you get to my workshop, you know, I don't do local things.
Ẹ padà wálé, ẹ padà wálé.
So mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo ń ṣiṣẹ́ ìbílẹ̀, ìyẹn ò ní pé kí n má gbé ní ìgbé tó ṣe mi gbé ní bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
packaging
So kíkàwé mi ó ní influence, ó ní ṣe tó pọ̀, bẹ́ẹ̀ ni, sórí iṣẹ́ mi.
Tẹ̀ ń ṣe. Èmi tẹ̀ ti rí ọwọ́ ìwé tẹ̀ ká lára ìlú yín lásán. Bẹ́ẹ̀ ni. Mo béèrè ìbéèrè yìí nítorí gbogbo àwa tí à ń ṣe iṣẹ́ kan tàbí èkejì tá a máa ń kà kún pé bóyá iṣẹ́ ìdọ̀tí ni àbí iṣẹ́ tó jẹ́ pé, à, ṣe bí ìlú ni mo yàn láàyò, mi nílò láti lọ ilé ìwé gíga. Gbogbo iṣẹ́ tá a bá yàn láàyò pátápátá, tá a bá fi ẹ̀kọ́ ìwé sí, ó máa ń dá yàtọ̀. Mo dìídì béèrè ìbéèrè yẹn ni ó máa stand out bí àwọn olóyìnbo ṣe máa ń sọ nìyẹn. Àwọn àwùjọ kan wà pàápàá tá a máa lè wọ̀ tó jẹ́ pé tá a bá kàwé, a ní lè wọ̀. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀ kéékèèké tí ẹ fẹ́ràn láti máa lùlù bóyá láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ tẹ̀ tí ń lọ, ẹ ní lọ́kàn pé ẹ nílò láti ka ìwé débi tó ṣe gbòógì, dé ilé ìwé gíga yányán, kẹ́ ẹ tún ní masters oríṣìíríṣìí, oríṣìíríṣìí. Òun ló máa lè jẹ́ kí ẹ bá ẹgbẹ́ dọ́gba nídìí àwọn iṣẹ́ tí ẹ bá ń ṣe pátápátá. Sister mi, ká sọ wípé a fẹ́ kọ́ ìlù báyìí.
Bẹ́ẹ̀ni ma.
Èèyàn fẹ́ kọ́ ìlù, ẹ fẹ́ kọ́ ọmọ nílùú, ó máa lò tó ìgbà wo láti mọ ìlù yìí?
Ẹ mọ̀ pé kò sí iṣẹ́ ta kọ́ tán. Oníkálukú ń kọ́ sí lójoojúmọ́. Tèmi náà ṣe wà ń di ẹ̀, mi lè sọ pé mo mọ̀ tán. Mo sì ń kọ́ sí lọ́wọ́ àwọn ọ̀gá mi. So at least within tẹ́ni yẹn bá lò tó oṣù 6, kò sí ni ó máa yàtọ̀ sí ẹni tí ò mọ̀ lù rárá. Ó sì máa lè ṣe one or two things. So after then, you learn more yourself. Ó máa máa gbọ́ orin, máa gbọ́ òwe, máa kọ́ òwe. So, but within 6 months, oṣù 6 yẹn, ó máa lè máa ṣe nǹkan kan lórí ìlù ṣá.
Ká sọ pé èèyàn fẹ́ kọ́kọ́ kọ́ ìlù báyìí.
Bẹ́ẹ̀ni mà.
Ìlù gángan yìí, kí ni àwọn nǹkan tó máa kọ́kọ́ mọ̀?
Tí èèyàn bá fẹ́ kọ́ ìlù, bí nísìnyí mo ti kọ́ ọmọ Íbò nílùú rí. Bẹ́ẹ̀ni. Mo láwọn ọmọ kéékèèké tí mò ń kọ́ nílùú tó jẹ́ pé ọmọ Íbò ni.
Ọmọ Íbò, Ẹ sì ń sọ̀rọ̀ òwe.
Bẹ́ẹ̀ni.
Níbo ni ó ti gbọ́?
Iṣẹ́ méjì tí mo wá ń ṣe nìyẹn. Mo ń kọ́ wọn nílùú, mo dẹ̀ tún ń kọ́ wọn Yorùbá.
Ẹ máa kọ́ wọn ní ẹ̀kọ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni mà.
Ìmọ̀ yóò yá wọn gbọ́.
So, ọmọ, like ẹni tí ò mọ̀ kankan nípa ìlù tó bá fẹ́ kọ́ ìlù, a máa ń kọ́kọ́ wọn ní òwe. But before òwe, àwọn key kan wà lórí ìlù tó gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀. Ó máa ń kọ́ mọ àwọn key yẹn. Bí keyboard ní sí ó ní do, re, mi, fa, sol. Ìlù náà ní titi ẹ̀. So after those key ló ṣẹ̀ṣẹ̀ máa kọ́ àwọn òwe. Tó bá ti kọ́ òwe, a máa kọ́ rhythm. Tó bá ti fi lè join rhythm yẹn àti òwe yẹn papọ̀, ó ti ń ba débi kan bọ̀ díẹ̀díẹ̀.
Ó ti ń mọṣẹ́. Ẹ má bínú, key ìlù yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Báwo ṣé ẹ lè sọ fún wa?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ.
Ọ̀nà mẹ́ta ló pín sí. Mo sọ lẹ́ẹ̀kan pé keyboard ní do, re, mi, fa, sol, la, ti, do. Actually, mo lè gbé jáde lórí ìlù gangan. Mo lè sọ gbogbo ẹ̀ tán lórí ìlù. But the main key tí ìlù gangan ní mẹ́ta ni péré. Do, re àti mi. Tí mo máa sọ neatly tó dẹ̀ máa clear. Do, re, mi. So lórí do, re, mi yẹn ni mo lè sọ any òwe.
Do, re, mi. Lẹ lè fi sọ any òwe ìgbà tó jẹ́ pé do, re, mi náà ni a fi ń ṣe àmì sórí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ni mà. Ọ̀rọ̀. Irú òwe yìí, ire ni tèmi, bí mo bá lọ, bí mo bá bọ̀, ire ni tèmi. Rere re dòre, rere re dòre, mí re mí re, mí re mí dò, rere re dòre.
Ó túmọ̀ sí pé ẹni tó bá ti mọ àwọn àmì yẹn dáadáa, yóò tètè lè mọ̀ láti lùlù.
Bẹ́ẹ̀ni. Kò lè ní wàhálà lórí ìlù, gbogbo ẹ̀ ló máa mọ̀. Bẹ́ẹ̀ni mà.
Ẹ tún sọ ẹ̀kan sí fún wa lẹ́yìn ìyẹn.
Okay. Like, orí ẹni kó má fìyà jẹ ni, àtàrí ẹni kó má fìyà jẹ ni, mo dúpẹ́. Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́. Oríṣiríṣi òwe la ní. A ní,
Óyá, orí ẹni kó má fìyà jẹ ni.
Re mí re re mí mí dòdò re re, dòdò mí re re mí mí dòdò re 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 mí mí, re mí re dò re mí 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 re mí mí. Mo dúpẹ́, Ọlọ́run ò pa mí lẹ́kún, mo dúpẹ́.
Túmọ̀ sí pé bẹ́ẹ̀ ṣe ń lu àwọn. Ṣé báwo lẹ ṣe máa, ẹni tó fẹ́ lu ìlù kan àbí òwe kan, báwo tètè sáré Ẹhẹ́n, láti mọ ohun tó máa sáré lù.
Báwo ló ṣe máa mọ mọ tonic sol-fa àbí? Gbogbo ẹ̀ náà la máa kọ́ wọn. Gbogbo ẹ̀ náà ni. Kò mọ ẹni tí ò mọ̀ kankan tẹ́lẹ̀, gbogbo any key hint on the drum, we'll have to put them through. So before you get your re, ibi tó ti máa rí re tó bá gbé, ibi tó ti máa tẹ mí, ibi tó ti máa tẹ dò, tó ṣe máa di ọ̀pá mú, tọ́wọ́ ẹ ṣe máa rí lórí ìlù, tó ṣe gbọ́dọ̀ dúró tó bá lù, 'cause while drumming, we have so many techniques. Ẹni tó bá ń lùlù, ó ní tó ṣe gbọ́dọ̀ dúró. Ó gbọ́dọ̀ lùlù kó wá ba normal stature ẹ jẹ́, kó ba normal standing posture ẹ jẹ́.
Wá Torí ò lùlù.
Kó wá wọ́. So we have so many.
Àti bọ̀ o, àti tí wọ́n wọ́ báyìí.
Tó ṣe máa ń wọ́ lélẹ̀. So a lot of people has their own way. But students that I teach, ọmọ tó bá jáde láti ọ̀dọ̀ tèmi, I used to tell them those things to do. Because nǹkan tó bá fi kọ́ra ẹ láti ilẹ̀ ló máa bá ẹ, ló máa mú ẹ lára títí dìgbà tó bá tiẹ̀ di professional gan, kò sí tó yẹ fẹ́ change ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So the way you teach yourself from the beginning matters a lot. So ní re, mi, do, gbogbo ẹ̀ ló ní tá ṣe máa lù lórí ìlù.
Lórí ìlù.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ lù fún wa náà ká gbọ́ ìṣẹ́jú kan. Ká kàn gbọ́ bí ó ṣe dún.
Okay. Mo tún dá padà, mi, re, do. Now I want to do the combination. Mo fẹ́ combine méjì yẹn papọ̀ kí n sọ di rhythm. Mi, re, do.
Do, re, mi, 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 re, do. Ó sì dùn.
Má bínú, ẹ jẹ́ sáré bèrè lè torí àsìkò. Ẹ̀yin tí ẹ wá ń ṣe iṣẹ́ ọkùnrin, kí ni àwọn nǹkan tí ojú yín ti bá pàdé nídìí iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ni.
Bóyá à ń ṣèlú ni, bóyá àwọn kan tí wá sọ pé, "Ah, ìwọ obìnrin lásán," àbí àwọn nǹkan kan tójú yín ti bá pàdé ṣá nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Ṣé mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, iṣẹ́ ìbílẹ̀ ni.
Ìdí tí mo ṣe béèrè náà nìyẹn.
Bẹ́ẹ̀ni. There are some challenges I can't even say. There are some challenges I can't say because spiritually I've faced some things. Spiritually I've faced some things. But with God on my side and like it's just God on everything I do. It's just the grace of God.
Lóòótọ́. Torí wọ́n máa ń sọ pé ìlù fúnra rẹ̀ gan ó wà spiritual.
Òòṣà ni. Bẹ́ẹ̀ni, òòṣà ni.
Ẹ̀yin tẹ̀sí wá jẹ́ ọ̀dọ́mọdé, tẹ̀sí tún wá jẹ́ obìnrin, òun ló jẹ́ ń béèrè ìbéèrè yẹn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Torí ẹ ni mo ṣe sọ pé with the little tí mo like tí mo ṣe kàwé sí, I try to package my work so that kò ní ìlú yìí
Kòkó ní kúkú jọ ìbílẹ̀ tán pátápátá.
Kò ní jẹ́
Wọ́n á sọ pé àwọn èèyàn eléèbó làwọn, ẹ fi wọ́n lẹ̀.
Ó dẹ̀ ní ta ṣe máa ń gbélù, kò gbọdọ̀ sílẹ̀ ńlẹ̀. A gbọdọ̀ ṣe yàmàyàmà because nǹkan ajé ni. Yàtọ̀ sí pé òòṣà ni, nǹkan ajé ni. Kò gbọdọ̀ sí ńlẹ̀, kò gbọdọ̀ sí níbi ìdọ̀tí, a gbọdọ̀ ṣe yàmàyàmà. That is why I package my thing. I dress it. My drum is always hanged. Tí customer mi gangan bá ṣe ìlù, ó ní customer mi kan tó wá gba ìlù ní àti Badagry ní àná. Mo sọ fún, ó béèrè, "Ankara yìí ṣé kò lè distune ẹ̀ kíní kan?" I had to tell him the advantages of the Ankara on it. Ó ti ń lọ gan, mo lọ pé wọ́n padà, "Sir, please, this drum, make sure it's always hanged. Ẹ máa hang ẹ̀ gbogbo ìgbà.
Ẹ máa kẹ́ ẹ, tọ́jú ẹ̀.
Ẹ máa kẹ́ Kò gbọdọ̀ sílẹ̀ ńlẹ̀ because nǹkan ajé ni. Mo máa ń kọ̀ kí inú mi ò kí ń dùn tí máa rí tó bá ń yẹ, tó bá ń gbèlú sílẹ̀, tó bá ń ṣe yàmàyàmà.
Tí a bá tẹ̀ wo wàhálà tẹ ṣe lórí ẹ̀ lásán, ìyún gan tó, ó yé mi. Èyẹ kò ṣe, àsìkò wa ti sáré. Mo sì ṣèlérí fún àwọn ará ilé pé a sì máa kọrin tá a máa jó lénìí. Ṣé tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣé ẹ máa wá jẹ́ mi báyìí?
Kò sí wàhálà mà.
Torí ẹ dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Kò sí wàhálà mà.
Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ sì tún dá wa lára yá náà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín ní àǹfààní kékeré. Ẹ sọ ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí Facebook, Instagram, YouTube.
Okay, ma'am.
Tí wọ́n bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Okay, ma. Ní orí Facebook, orúkọ mi ni Àyànbùnmi Adéwuyì Ọdúnayọ̀. On Facebook, Àyànbùnmi Adéwuyì Ọdúnayọ̀.
Adéwuyì àbí Adéwuyì?
Wuyi. Wuyi, A D E U Y I.
Kò sí W
Bẹ́ẹ̀ ni mà, kò sí W ńbẹ̀.
Ọmọ ìlú wo ni yín?
Èkìtì mà.
Ah, Adéwuyì ni.
So on Facebook, Àyànbùnmi Adéwuyì Ọdúnayọ̀. Then on Instagram, Àyànbùnmi, but Àyànbùnmi yẹn kò sí N níbẹ̀. Àyànbùnmi, A Y A N B U M I. Àyànbùnmi.
Àyànbùnmi.
Lórí Instagram.
Bùnmi.
Bẹ́ẹ̀ ni mà. On Instagram.
Ó ń ṣe bùn.
And on YouTube, Àyànbùnmi female talking drummer. Yes, ma. On YouTube.
Àyànbùnmi female talking drummer lórí YouTube.
Àyànbùnmi female talking drummer on YouTube. Bẹ́ẹ̀ ni mà.
Ṣé ti gbọ́ bá àwọn gbogbo yín tẹ́ bá fẹ́ fi lùlù, ẹ bá ti tẹ dòmídòre, yóò mọ̀, ẹ mọ̀ lùlù ǹṣó. Ẹ ṣeun gan ni, a dúpẹ́.
Yes, ma.
Ó ga jù, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà òfun kọ́ ìyẹn ò jẹ́. Ó dàbí kémi àti Àyànbùnmi ká jọ máa sọ̀rọ̀ lọ síwájú àti síwájú sí i, ṣùgbọ́n àsìkò wa ṣe kíni, ó ń sáré nínú ilé agodo wa. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ bá èmi náà sọ̀rọ̀, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ náà la máa rí, gbogbo ẹ̀ náà la sì máa fi èsì sí. Tẹ́ bá ní ìpolówó ọjà tẹ́ fẹ́ kí n bá yín ṣe, ẹ̀yin ṣáà ti gbà mí láago tàbí kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, gbogbo ẹ̀ náà ni màá rí tí màá sì tún fi èsì sí náà. Kó tó wá di pé a máa sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà. Àyànbùnmi, ó yá, ẹ jẹ́ ká fi ìlù yẹn, ká fi kí àwọn ará ilé pé láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Láyọ̀láyọ̀ la ó máa pàdé o.
Ó kàn wá o ní Kaftan, àánú Olúwa yìí kan. Oyin biribiri ó kàn wá o. Oyin biribiri ó kàn wá o. Àyànbùnmi, oyin biribiri ó kàn wá o. Àánú Olúwa yìí. Ẹ ṣáà ń gbọ́ mi bí mo ti ń fọ́n rere. Ẹ ṣáà ń gbọ́ mi bí mo ti ń. Òkè kan ga jòkè. Òpó Jésù tí mo rọ̀ mọ́ gbé mi. Óyá óyá, mi ò lè ṣubú. Rárá, rárá, mi ò lè ṣubú. Fẹ̀yìntì fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, Jésù ni mo fẹ̀yìntì, mi ò lè ṣubú. Ó yá, sọ pé ẹ ṣé àyè ọpẹ́. Ó ga jù. Ẹ bá ń juwọ́ sáwọn aráalé jàre. Gbáun gbáun gbáun. Ẹ bá ń juwọ́ sáwọn aráalé. Ẹ kò ṣe é látàárọ̀.
Ẹ ṣé o.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò
Òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.